Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na dey land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn wa. Lórí ọ̀rọ̀ Mr. Ọláìyá tí gbogbo yín ń gbé káàkiri, ẹ̀yin Yorùbá Nation, ẹ súnmọ́ bí ẹ wá. Kí ló dé? Kí ló ṣubú lù yín? Mo béèrè, kí ló ṣubú lù yín, ẹ̀yin Yorùbá Nation? Èrò bẹ́ẹ̀ máa ń ronú kó tó lè di pé máa gbégbá igbá social media yín síta. Tẹ wá ń gbà bí àǹgbà náà tí tẹ́ ń bú àgbàlagbà yìí tí ìṣẹ̀gbẹ́ yín. Bẹ́ẹ̀ bá lówó jù lọ ńkọ́? Tẹ́ ẹ bá lọ́lá jù lọ ńkọ́? Tẹ́ ẹ bá mọ̀yàn jù lọ ńkọ́? Ó ní tó ṣe é tó fi fẹ̀mí ìmoore hàn. Ǹjẹ́ gbọ́, ẹ lọ ṣọ́ra yín. Ọ̀rọ̀ Ọláìyá ò sí lẹ́nu yín mọ́. Ẹ̀yin Yorùbá Nation, ẹ lọ panu yín mọ́. Ǹjẹ́ gbọ́, ẹ lọ panu yín mọ́. Inú yín dùn, ẹ ti torí Sunday Igboho ẹ mọ̀ pààyàn. Ibi tínú yín dùn dé tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá Nation, àìmọye ẹ̀mí mọ̀ tí lọ sí. Kí wàá lọ láàyà ṣe tẹ́nìkan ò ṣe rí. Irú tọ́láàyà ìtì ẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí, toríjọ wọn fẹ́ grant mi nílùú yìí, èmi mo mọ tójú rí. Ìgbà tọ́lọ́dẹ̀ fún mi níwèé náà, inú toilet ni mo wà. Mo fẹ́ fi tèmi ṣàkàwé fún yín ni o. Kò sí ntẹ́yìn ò lè fi dunnú tínú bá dùn. Tínú èèyàn bá dùn, ó lè mọ sun ẹkún láì rí ẹgba. Toilet ni mo wà táago dún, lọ́ọ̀yà ló pè mí. Ó ní wọ́n mọ̀ grant mi. Jíjáde tí máa jáde báyìí, mo ti gbàgbé pé mò ń tọ̀ lọ́wọ́ ni. Mo tọ̀ déta ni pẹ̀lú ṣòkòtò lọ, ṣòkòtò wà níbi eékún mi. Ọ̀rẹ́ mi Fatima ń bẹ l'Amẹ́ríkà, tó bá rí ṣòyí, ó lè jẹ́rìí sí i. Kí ló dé, àǹtí Àlímọ̀? Kí ló dé, àǹtí tó rọ́wọ́ mi ló bímọ sí kó tó di pé kọjá sí Amẹ́ríkà. Nínú ilé adúró ni o. Mo ní bá ń gbọ́n tí lọ́ọ̀yà ń sọ, àbí mo sì gbọ́ ni. Ló bá ní, ha, màmá Àlímọ̀, ọmọ Sierra Leone ni, ọmọ Fúlàní Sierra Leone ní ńgbà ogun Sierra Leone fi bẹ̀rẹ̀. Kò sí téèyàn ò lè fi ṣẹ̀mí ìmoore o. Ẹ̀yin Yorùbá Nation, ẹni tó ṣoore fún yín, ṣe é mọ̀ pé ti pínra yín láìmọye? Leader tó ṣoore fún leader kan, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń gbé gẹ̀gẹ̀gẹ̀ ni, tẹ́ ń bú oníwá, tẹ́ ń bú ẹlẹ́yìn lórí ẹ̀. Ẹ wo ohun tójú àwọn èèyàn rí nítorí Sunday Igboho ni. Ṣé bínú yín ló dùn débẹ̀ n tí ń ṣe yẹn, inú yín ló dùn. Ẹ̀mí èèyàn ti lọ sí i lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ọlá àyàwó abọ́ra alẹ̀, ó lọ sókun, àáfàá ń lọ síbẹ̀, wòlíì ń lọ síbẹ̀, ẹlẹ́sìn àbáláyé ń lọ síbẹ̀. Ẹ wá ló kọ̀nà tán láàyè ó gbà lọ. Ìgbà mo rí kinní yẹn, mo ní Photoshop ni, kò lè gbé hóhó ara rẹ̀ lẹ̀ báyìí. Ẹ̀yin ẹ wo òkè, ẹ wo sàlẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, n tó bá wù ló lè fi ṣoore. Òun ló mọ tí bàbá wa Tinubu ṣe nínú ìgbésí ayé rẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ọ́rẹ́, ẹ̀yin láláìmoore àfibi sólóore, ẹ̀yin la fi bí sólóore. Ǹjẹ́ ti gbọ́, Tọ́lá àyáyá ju ti Sunday Igboho lọ o. Èyí tẹ́yìn ń ṣe fún Sunday Igboho, tí ọlá àyáyá ń tó ṣe fún bàbá wa Tinubu, kódà mo pàtẹ́wọ́ fún un.
Èyí tẹ́ ẹ ṣe ni kò sí yọrí, kò sí nǹkan kan tó yọ ń bẹ̀. Ẹ̀mí bọ́ sí i. Ẹ lọ gbẹ́nu yín dání. Ẹ lọ wábi jókòó, ẹ lọ gbẹ́nu yín dání. Tọ́lá ìyá bá bọ́ sí hòhò, kódà kó máa kíìsì ìyàwó ẹ̀ níta torí ìdùnnú oore tí Tinubu ti ṣe fún, tíyàwó Tinubu ti ṣe fún un, tó bá wù ló lè fi dúpẹ́. Kí ló dé tá ní ìgbéraga, tá ní ìgbéra sánlẹ̀? Àáfàá nu yín ń sọ, wòlíì nu yín ń sọ, ẹ̀ wọ́n ń gbé ṣépè yín, àwọn ọmọ rẹ̀ kankan blog. Ẹ̀yin blogger gan pàpà ẹ̀ rórí ni. Ibi tó bá yẹ kẹ́ ẹ dájọ́ sí, ẹ̀ ní dájọ́ sí. Ṣé kẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ kàn fi tó ń fi rí wíwáàsì? Kò burú, ẹ̀yin náà jóore Tinubu, ṣùgbọ́n kò sínú ipá ẹ̀mọ́ gbẹ́ni ẹlẹ́ni ṣépè, ẹ̀ mọ̀ yẹ̀yẹ́ ẹ̀. Ẹ lọ ṣọ́ra yín. Ẹ̀yin blogger mélòó lẹ dìde nípa ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ ẹ sọ fún wọn pé nǹkan ṣe yìí ò dáa? Bó ṣe ń bú lọ́ba lọ́ba, tán ń bú jòyè, tán ń ṣépè. Blogger kan ṣoṣo, mi fẹ́ dákọ̀ èèyàn níbí báyìí, olójáde tó sọ fún wọn tẹpẹtẹpẹ mọ lẹ́ẹ̀fi tó lẹ́ẹ̀fi pàdé ẹ̀ tẹpẹtẹpẹ. Ṣé bí nítorí Sunday Igboho ẹni tí ń ṣe dáa, ẹ mọ̀ ń pààyàn síyàn lọ́rùn, ṣé bínú yín ń dùn ni? Oore tẹ́yìn ò fi máa san fún Sunday nù. Ẹ lọ ṣọ́ra yín o, ìyá Kàṣẹ. Bẹ́ẹ̀ bá bú mi, kẹ́ ẹ ṣòfò. Tẹ́ ẹ bá bú Tinubu, kẹ́ ẹ rìn lọ. Ọmọkọ́mọ tó bá ṣépè, tó comment, tó ṣépè, ó ṣépè fún ìyá ẹ̀. Anybody tó bá bú Tinubu ń bẹ̀ yóò ṣòfò ni. Anybody tó bá bú ìyá Kàṣẹ́ẹ̀tì lórí ọ̀rọ̀ tí mo sọ ìtẹ́ ẹ̀ bá ní sòótọ́ ọ̀rọ̀, ẹ ti sorí burúkú. Ọláìyá, gbogbo ohun tó bá ní tó bá fi mẹ̀mí ìmoore fàdà mọ́wọ́ ẹ̀yìn ẹ̀yìn kàn ṣe tán bá fẹ́.
Alright, my people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, guys, my next video. Bye guys.